Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ìjẹba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùbí àjírebí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ Àlàmísì, ọjọ́ tí ń ṣe ọjọ́bọ̀ Thursday nínú ọ̀sẹ̀ yìí. Ọ̀pọ̀ orí rẹ̀ láṣẹ lókè erùpẹ̀, ànífi eléyìí ṣe àṣemọ́. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí pé àtútù kọ́ àwọn ìròyìn yẹn débìbà fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀fólókò àfin tí èmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wá mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì tí a wà yìí gangan, abala mẹ́ta la díẹ̀ ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ fún yín ní kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì látún tẹ̀síwájú lọ sí orí pápá níbi tá a ti máa fún yín ní ìròyìn eré ìdárayá. Kétí yín má bàdí sí ìròyìn eré ìdárayá tá a ti kó wá fún yín láàárọ̀ òní. Ẹ má gbàgbé o, kẹ́ máa ṣe eré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ó yá, tá bá kúrò lórí pápá, á lọ sínú ìròyìn yẹn lóní sàn-án, á máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín níbi tá a ti máa dá wọn dọ̀bálẹ̀ kó ṣe bẹ́ẹ̀ máa mú wọn wá sí etí ìgbọ́yìn. Tá a bá kúrò ńbẹ̀, á kàn sí abala tó kàn níbi tí ẹ ó ti máa láǹfààní láti máa bá wa dá sí ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí lọ́tùnlọ́tùn láti kó wọn débìbà fún yín ní àárọ̀ òní. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn èyí tí mo ti kó wá fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Òkèlè àkọ́kù mi nípa ti kókó tí mo fẹ́ mú wá fún yín wípé ẹ wò ó, àjò kò lè dùn títí kó nílé má relé. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti darí dé o, wọ́n ti gúnlẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà wo gangan ló dé? Kí ni ó fà á tí wọ́n fi pẹ́ níbi tí wọ́n lọ, àbí wọ́n pẹ́ nítòótọ́ ni? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Lásìkò tá à ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ìpalẹ̀mọ́ ọdún, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ní èròǹgbà tó dáa fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìgbòkègbodò ọkọ̀, bí wọ́n ṣe máa rìn àjò fún ọdún Kérésìmesì yìí? Irú èròǹgbà gidi wo leléyìí? Ẹ farabalẹ̀, ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ wò ó, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n tuntun fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Báwo ni wọ́n ṣe sọ ọ̀rọ̀ náà sí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí èyí tí ó ti ń fariwo lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn kan, àwọn ẹ̀yà kan, wọ́n tuntun sọ wípé rárá o, àwọn ò ní fi ara mọ́ àbádòfin yìí rárá rárá o. Ẹ̀yà wo ló tún sọ eléyìí? Ṣé Ìgbò ní? Ṣé Yorùbá ní? Ṣé Haúsá ni? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ẹ̀ tó wá gbọ́ o, ilé ìfowópamọ́ gbogbogbò àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti yànnàná kan nípa ti bí àwọn òṣìṣẹ́ wọn ṣe ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ń fi ẹ̀yìn tì Lẹ́nu iṣẹ́ yìí, wọ́n ní kì í ṣe wípé bẹ́ẹ̀ ṣe ń rò ó ló ṣe ń ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan kan wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ lénìí. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀sọ́ wájú, ẹ tún wá gbọ́ eléyìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ti fi ọ̀rọ̀ ńlá, ó ti fi ránṣẹ́ sí Ganduje pé bàbá, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ ti dànù. Irú ọ̀rọ̀ wo ni Ganduje sọ tí Ṣèyí Mákindé fi gbéná wojú rẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ìwà àjẹbánu, ìwà àjẹbánu, ó mà tún ṣe bẹ́ẹ̀, ó ń peléke sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tún wá wo gómìnà kan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà, ẹlẹ́rìí tí wọ́n mú lọ sí ilé ẹjọ́ lánàá, òun náà sọ, ó ní ẹ wò ó, gómìnà yìí, owó ńlá ló ṣe kúmọkùmọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ tún wá gbọ́ eléyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gómìnà tuntun ní ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Okpebholo, òun ni ó ti ṣe àwọn nǹkan kan nípa tí àwọn ọba aládé tí Godwin Obaseki fi sórí ipò, ṣó lé wọn kúrò ní àbí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún ró wọn lágbára ni? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́nìí lẹ́kùnrẹ́rẹ́ ni kò ní dọ̀la gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Fẹ́mi Fálànà, lánàá òde yìí la sọ pé àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ sí Délé Fárótìmí, bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé Fẹ́mi Fálànà náà. Òun náà ti wá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ lè lágbára o. Màá sọ fún yín lẹ́ni ni kò ní dọ̀la lórí ọ̀rọ̀ tí Fálànà sọ nípa tí ohun tó ṣẹlẹ̀ sí Délé Fárótìmí. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n tún tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àsọtẹ́lẹ̀ ńlá kan ó ti jáde láti ẹnu gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀ tún wá gbọ́ eléyìí o, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lágbára púpọ̀. Àsọtẹ́lẹ̀ wo ni Pásítọ̀ Enoch Adébóyè sọ sí ilẹ̀ Yorùbá lórí afẹ́jọba àbí àníjọba, lórí àwọn nǹkan kan nílẹ̀ Yorùbá? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Lánàá òde yìí la sọ di mímọ̀ fún yín pé àwọn ọ̀dọ́ kan ni wọ́n gbé òkú àgbẹ̀ kan tí wọ́n pa ní Ìlóbù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n gbé lọ sí ààfin ọba láti pè fún ìdájọ́ òdodo. Ẹ wò ó, dà pé ìdájọ́ òdodo ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń fi ojú léde o, látàrí bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ di mímọ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àti ṣe àṣeyọrí nípa ti àwọn tó ṣiṣẹ́ yìí, èèyàn mélòó ni wọ́n rí mú wípé ó ṣiṣẹ́ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní kò ní dọ̀la. Ẹ wò ó, tọkọ-tìyàwó ni wọ́n ti rí ẹ̀wọ̀n he o. Níbo ni wọ́n ti rí ẹ̀wọ̀n he gangan? Ìpínlẹ̀ wo, ìlú wo, kí ni wọ́n ṣe gangan tí wọ́n fi rí ẹ̀wọ̀n he? Ẹ wò gbogbo ẹ̀ pátápátá lẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká túnjọ jẹ ìgbádùn ọ̀rọ̀ yẹn, ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí orí pápá. Bí n bá lọ sí orí pápá, bí n bá dé, kí wá bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá káàkiri orílẹ̀-èdè àgbáńláyé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀ láǹfààní láti máa bá wa lọ lórí abala láti orí pápá BGI TV, ẹsẹ̀ kòkó grassroots láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ nípa tìròyìn eré ìdárayá. Mo máa ń tẹnumọ́ ṣẹ́ ti ṣeré ìdárayá láàárọ̀ yẹ, gbìyànjú kẹ́ ṣeré ìdárayá kí gbogbo ẹ̀ lè máa lọ wẹ́rẹ́ di wẹ́rẹ́ fún yín. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìròyìn eré ìdárayá tí wọ́n bá mi wá sí òde ní àárọ̀ yìí. Ó ti ń súnmọ́lé o, ó ti ń súnmọ́lé o. Ọjọ́ 16 oṣù kejìlá ọdún tí a wà yìí gangan ni wọ́n yóò ṣe ìpọ̀pọ̀ ṣìnṣìn àmì ẹ̀yẹ àwọn agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ àti àwọn àmì ẹ̀yẹ mìíràn tó ṣe gbòógì ní ilẹ̀ adúláwọ̀.
Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé aṣọ́lé wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, Chiamaka Nnadozie, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti pẹ̀lú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, 2024 CAF Women's Player of the Year. Chiamaka Nnadozie yìí, ẹni tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC, ni òun àti àwọn agbábọ́ọ̀lù obìnrin mìíràn ni wọ́n ti kó pẹ̀lú láti sọ di mímọ̀ pé wọ́n yẹ fún ẹni tí ń gba àmì ẹ̀yẹ tí ó jẹ́ ti agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà àti ọmọ orílẹ̀-èdè Morocco, ìyẹn Sana Mozi Barbara Banda àti tó wá láti orílẹ̀-èdè Zambia, àti orí Malawian Joe láti Tabitha. Àwọn méjèèjì yìí, gbogbo wọn pátápátá wọ́n wá láti orílẹ̀-èdè South Africa àti orílẹ̀-èdè Zambia. Àwọn yìí ni wọ́n ti kó pọ̀ pẹ̀lú Chiamaka Nnadozie láti ṣeé ṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù àbí aṣọ́lé èyí tí ó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ẹ dẹ̀ má gbàgbé ni pé èyí tí wọ́n máa ṣe yìí ni yóò máa fi pé yóò máa pé 24 tí yóò máa wáyé ní ilẹ̀ adúláwọ̀. Mo dẹ̀ sọ dímọ̀ fún yín pé orílẹ̀-èdè Morocco ní ọjọ́ 16 oṣù kejìlá ọdún tí a wà yìí ní àmì ẹ̀yẹ náà, ẹ̀yẹ gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn yóò máa wáyé níbi tí ó ti máa wáyé. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen. Ẹ wá gbọ́ o nípa ti Victor Osimhen. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray nìyẹn, Dursun Özbek, òun ni ó ti kéde rẹ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹnikẹ́ni kò lè fi ipá mú Victor Osimhen o kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray tó bá fi máa di inú oṣù kínní ọdún tí ó ń bọ̀. Victor Osimhen, bẹ́ẹ̀ kò bá gbàgbé, ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pẹ̀lú àdéhùn àyálò nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé lára àwọn tó wà nínú àdéhùn tó tọwọ́ bọ̀ wípé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà nínú oṣù kínní. Níbi tọ́rọ̀ wá dédò yìí, ẹni tí wọ́n ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ wípé à ń gbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n ṣẹ́wọ́ sí Victor Osimhen lọ́wọ́ yìí, Victor Osimhen a lè fipá sọ pé kó máa lọ, àbí ẹnikẹ́ni ò lè fipá sọ pé kí Victor Osimhen kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ó ti dàgbà tó láti ṣe ìpinnu lọ́wọ́ ara rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Victor Osimhen. Ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò, Daniel Dubois, òun ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé sẹ́ẹ̀ àní ìjà àtúnjà tó yẹ kó wáyé, mo fẹ́ jà á pẹ̀lú Anthony Joshua. Bó tilẹ̀ jẹ́ wípé ìjà àwọn méjèèjì ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò ṣeé ṣe kí ó wáyé mọ́. Èyí ló fà á tí wọ́n fi sọ di mímọ̀ pé Daniel Dubois yóò máa lọ kojú ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Parker nínú oṣù kejì ọdún tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí Dubois ṣe wá sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn kan, ó ní lẹ́yìn ìjà tí a jọ jà gbẹ̀yìn tí mo na Anthony Joshua, mo nífẹ̀ẹ́ sí wípé ká tuntun rú ìjà bẹ́ẹ̀, ká tuntun jà lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, torí pé ìjà yìí àwọn èèyàn máa fẹ́ rí dáadáa. Owó tí wàá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ fìyẹn lẹ̀, tó bá ṣe jẹ́ bó bá ṣe ń lọ màá fi máa tó yín létí. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ má gbàgbé pé àwọn alátìlẹyìn Anthony Joshua ni wọ́n ti sọ di mímọ̀ pé kò sí nǹkan tó dàbí ìjà mọ́ fún Anthony Joshua, látàrí pé àwọn onímọ̀ ètò ìlera wọ́n ti gbà á lámọ̀ràn pé kó sì ní sùúrù, tó bá fi máa di wípé ó di inú oṣù kẹfà àbí oṣù karùn-ún ọdún tó ń bọ̀ ni a lè sọ wípé Anthony Joshua yóò bọ́ sí orí pápá ìjà. Torí náà, Daniel Dubois tó ń pariwo pé ó wù òun kí òun àti Anthony Joshua jà, ó ṣeéṣe kí irúfẹ́ ìjà náà kí ó máa wáyé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, eré gbogbo ó di orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lánàá òde yìí? Nǹkan ṣe wọ́n gidi gan ni o. Ẹni tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún wọn, ìyẹn Kylian Mbappe, òun ni ó ti di gbogbo ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà, ó ti dì í lé ara rẹ̀ lórí o. Bó tilẹ̀ jẹ́ pé òun gangan fúnra lára rẹ̀ ó pàdánù abala goníwòmí kí n gbà sí ọ pẹnáùtì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ẹni tí wọ́n ń ṣe Kylian Mbappe yìí ló ti wá sọ di mímọ̀ nígbà tó fi sójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ àti ìkànnì mìíràn tí a mọ̀ sí Instagram wípé ẹ wò ó, bí mo ṣe pàdánù abala goníwòmí kí n gbà sí ọ ní àná yẹn, ó jẹ́ àṣìṣe ńlá fún mi, ó sì jẹ́ àdánù Fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ó ní ẹ wò ó, ẹ jẹ́ kí a fi ṣoṣùn ká fi para ọ, máa jáwé sóbì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tó kàn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ má gbàgbé nígbà àwọn aráabí yìí, Athletic Bilbao ni wọ́n kọ́kọ́ gbá góòlù kan wọlé kí Jude Bellingham kó tó gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tó fi di 1-1. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, àṣìṣe tí Federico Valverde tó ṣe lọ́wọ́ ẹ̀yìn ló jẹ́ kí àwọn aráabí yìí rí góòlù kan mú, ló bá fi yọrí sí àmì ayò 2-1. Báyìí ni wọ́n ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní àná òde yìí. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Pep Guardiola. Pep Guardiola ló tún padà wá di ẹlẹ́rìn ní àná òde yìí lẹ́yìn tí ó jẹgba púpọ̀ púpọ̀ jù lọ ibi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó ti gbá sẹ́yìn, nígbà tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 lánàá tí wọ́n nà Nottingham Forest. Pep Guardiola ló tún wá sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù kan ṣoṣo òun ni mo fẹ́ fà lọ́wọ́ sókè wípé ó ṣe ìrànlọ́wọ́ fún wa tó dáa ní àná òde yìí. Ta ni agbábọ́ọ̀lù yìí? Ìyẹn Kevin De Bruyne. Òun ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ìyẹn Pep Guardiola ló ti sọ pé agbábọ́ọ̀lù yìí ó ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa lẹ́yìn àwọn ìyà tá a ti jẹ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 6 sẹ́yìn. Lẹ́yìn tí agbábọ́ọ̀lù yìí dé, ó ṣe gudu arípa rẹ̀ lórí pápá lánàá. Eléyìí ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ló fi gbé oríyìn fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn rẹ̀, ìyẹn Kevin De Bruyne, pé ipa tó kó ó ṣèrànlọ́wọ́ góòlù fún Jeremy Doku, ó dẹ̀ tún gbá góòlù kan wọlé. Ẹ wò, agbábọ́ọ̀lù yìí òun gangan la bá máa pè ní most valuable player nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Manchester United. Lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ ẹnìkan tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn. Ó ní ẹ wò, ìdí rèé tí a ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lánàá. Ẹni tí sọ eléyìí náà ní Ruben Amorim, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn àǹfààní kan wà tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n rí lánàá yẹn tí wọ́n sì ṣe àmúlò rẹ̀ dáadáa ló ṣe jẹ́ kí ìyà yẹn kó jẹ wá ní àná. Ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lánàá, àmì ayò 2-0 ni wọ́n fi kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní àná òde yìí. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn tó ṣẹ̀ṣẹ̀ tọ́ ìyà àkọ́kọ́ wò lẹ́yìn tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn àtúnṣe kan díẹ̀díẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ṣe òun ló fún wọn láyọ̀ láti ṣe kíni láti ní ní àná òde yìí. Ẹ wò ó, ti sọ pé àwọn máa jáwé sóbì, irú rẹ̀ kò tún ní ṣẹlẹ̀ mọ́, gẹ́gẹ́ bí Amorim ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti èèyàn kan tó ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid nígbà kan rí, ìyẹn Van der Vaart, Rafael van der Vaart. Òun ló ti sọ di mímọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yà lára ọ̀tọ̀, tí wọ́n jẹ́ pàtàkì, ẹ má máa ka Erling Haaland, ẹ má máa kà á pẹ̀lú àwọn ará bí yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, ó ní agbábọ́ọ̀lù bí àwọn agbábọ́ọ̀lù tó kù òun ni Erling Haaland yìí, torí àwọn agbábọ́ọ̀lù yẹn àǹfààní kan tó kàn ní wípé eré sísá rẹ̀, àwọn speed pace èyí tí ó ní lórí pápá ló fi yàtọ̀ díẹ̀, ṣùgbọ́n a lè sọ pé òun gangan la agbábọ́ọ̀lù gbòógì èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó yà lára ọ̀tọ̀ ní agbo àwọn agbábọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní gbogbo eléyìí ni òun fẹ́ fi ṣe, òun fẹ́ fi yànnàná gbogbo àwọn nǹkan tí ó ṣe òkùnkùn sí àwọn èèyàn nípa ti Erling Haaland, wípé òun náà kò tí ì dé ìpele yẹn dáadáa. Tó bá máa dé ìpele yìí, á mọ̀ wípé lótìtọ́ àti lódodo agbábọ́ọ̀lù tó ṣe kíni tó yà lára ọ̀tọ̀ òun ni agbábọ́ọ̀lù yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Erling Haaland, ẹni tí wọ́n sọ pé kò tí ì dé ìpele agbábọ́ọ̀lù tó ṣe bẹ́ẹ̀ tó dára jù. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace níbi tí màá ti máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle àti Crystal Palace lọ́jọ́ Àbámẹ́ta Saturday tá lò kọjá yìí, níbi wọ́n ti gba wọn ẹni tí wọ́n ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace, Marc Guehi, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeé ṣe o kí wọ́n ṣe kí ni kí wọ́n fi òfin gbé látàrí pé armband rẹ̀, tẹ́ bá lè bá mi sùn sókè dáadáa, ẹ rí ó kọ "I love Jesus". Òun bẹ̀ ni wọ́n ti rí pé agbábọ́ọ̀lù yìí ò lọ́rọ̀ gbọ́. Ìgbà tí ó kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ nígbà kan rí, wọ́n fi ìjìyà ẹ̀ṣẹ̀ kàn án, ṣùgbọ́n lásìkò yìí ó tún ṣe bẹ́ẹ̀. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa wò ó lọ́tùn wò ó lósì wípé.
Àjọ FA, ìgbésẹ̀ wo lẹ tún fẹ́ gbé lórí ọ̀rọ̀ arákùnrin yìí tí ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace? Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, wọn ní àjọ FA wọn kò tí ì sọ kankan. Wọn ní pẹ̀lú nǹkan tó ṣe láìpẹ́ yìí, òun kò tí ì ní ìtumọ̀ púpọ̀ tó yẹn láti rí pé àwọn fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan agbábọ́ọ̀lù yìí. Eléyìí ni àwọn èèyàn fi ń wò pé ó dàbí pé wọn kò ní nǹkan ṣe lórí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù yìí ó tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace. Ìyẹn gẹ́gẹ́ bí ìròyìn kan èyí tí ó ṣẹ̀ wá láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yẹn. Ẹ wo ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan wọ́n wáyé lánàá níbi ìdíje líìgì orílẹ̀-èdè Spain, La Liga, àti àwọn ìdíje mìíràn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ mọ́sọ́dí mímọ̀ fún yín lánàá ní pé ní àárọ̀ yìí ní pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó ṣe bẹ́ẹ̀ kó tóra wọn. Real Madrid ó pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kojú lánàá òde yìí. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n gbá àmì ayò 3-3 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kọ́ fún yín ní ti orílẹ̀-èdè Spain, ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wáyé náà lórílẹ̀-èdè Spain náà nìyẹn, 2-1 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, Southampton àti Chelsea wọ́n kojú ara wọn. Chelsea wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton o pẹ̀lú àmì ayò 5-1. Newcastle àti Liverpool, 3-3 ni wọ́n gbá. Ikọ̀ agbábọ́ọ̀lù Everton wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton pẹ̀lú àmì ayò 4-0 ni wọ́n na Wolverhampton o. Manchester City wọ́n padà sí ibi àṣeyọrí wọn pẹ̀lú àmì ayò 3-0 tí wọ́n fi na Nottingham Forest. Arsenal na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣe gbọ́ mi dáadáa, 2-0 ni wọ́n fi ṣe ìyà fún wọn. Bákan náà, Aston Villa ó na Brentford pẹ̀lú àmì ayò 3-1. Bó ṣe wáyé nìyẹn nípa ti àwọn ìdíje onírúurú orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì àti àwọn orílẹ̀-èdè mìíràn tí ń ṣe orílẹ̀-èdè Spain. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tán abala láti orí pápá BGI TV wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn tán, ó sì ṣẹ́kù torí ìdajì ìjò kì í bá wọn gbé nínú ìsà. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ìròyìn yẹn láti fẹ́ máa ṣe bẹ́ẹ̀ mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ fún yín láàárọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣẹ̀ dé láti orílẹ̀-èdè South Africa, kí ni wọ́n mú bọ̀? Ìṣe gúgúrú ní ṣé ẹ̀pà ní àbí ìròyìn ayọ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí àbádòfin tó pariwo lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn mọ́ àwọn ẹ̀yà kan wọ́n mà tuntun darapọ̀ mọ́ ẹ̀yà mìíràn wípé sẹ́ẹ̀ àní jẹ́ kí irú eléyìí kó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Àsọtẹ́lẹ̀ ńlá wo ni Pásítọ̀ Enoch Adébóyè sọ ní ilẹ̀ Yorùbá? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ ilé ìdáadáa o, èyí tí yín ò gbọdọ̀ di sí ìròyìn eléyìí tí mo fẹ́ mú wá sí etí ìgbọ́yín. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí alága ẹgbẹ́ òṣèlú APC o lórí kíni. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n dátọ́ mi bí n bá dé kí wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ fún yín ní àárọ̀ òní. Ẹ wò ó, etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀ nípa ti àwọn ìròyìn yẹn tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ ìwé rẹ̀. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní ló ní ṣe pẹ̀lú máa wọlé, máa rọra, káàbọ̀, ṣe dáadáa lóde àti ń retí rẹ̀. Òun ni ìròyìn tí.
Tí ọpọ́n súnkàn ní àárọ̀ òní tó ní ṣe pẹ̀lú orin nínú èyí tí wọ́n fi ń kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu káàbọ̀ láti orílẹ̀-èdè South Africa, níbi tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti lọ kópa níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ìpàdé kan èyí tí wọ́n pè ní Nigeria South Africa Binational Commission, BNC, èyí tí ó wáyé pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè South Africa Cyril Ramaphosa. Ẹ má gbàgbé wípé lánàá òde yìí ni wọ́n fún yín ní ìròyìn ayọ̀ wípé orílẹ̀-èdè South Africa, wọ́n ti gé ẹsẹ̀ kúrò lórí pé a fẹ́ rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè South Africa, á sì máa wá pásítọ̀tù kiri. Tí ẹ bá ti ní visa, pásítọ̀tù ó kéré nínú ohun tí yóò jẹ́ ìṣòro yín nígbà tẹ́ bá rìnrìn àjò lọ ṣe okòwò àbí lọ gbafẹ́ ní orílẹ̀-èdè South Africa. Ìyẹn jẹ́ ìròyìn ayọ̀ kan tí ó ti bí ìpàdé náà wáyé ní àná òde yìí. Láàárọ̀ àná, ní nǹkan bí aago 9 kọjá ìṣẹ́jú 10 ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ní ìlú Àbújá. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n lọ kí bàbá káàbọ̀. Lára wọn láti rí Nyesom Wike, alákòóso fún olúìlú ilẹ̀ wa Àbújá, olórí fún àwọn òṣìṣẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu Fẹ́mi Gbàjàbíàmílà, àti ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Nuhu Ribadu. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ má gbàgbé, lára àwọn tí wọ́n jíròrò níbi ìpàdé náà ní orílẹ̀-èdè South Africa ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó níná, ètò ààbò, ètò ìpèsè àti àwọn ohun àlùmọ́nì tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbára, ètò okòwò àti ìbánidòwòpọ̀. Gbogbo àwọn kan wọ̀nyí ni wọ́n pẹ̀kẹ́lù níbi ìpàdé náà, tí a sì ń retí wípé láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ yóò máa ṣe kíni, yóò máa fi ojú hàn ní àárín orílẹ̀-èdè méjèèjì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ti ọwọ́ bọ ìwé àdéhùn àti ìwé gbígbọ́ ara ẹni yé, Memorandum of Understanding. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá ni ó bá dé níbi ìpàdé náà. Ẹ má gbàgbé pé láti ọdún 1999 lórífẹ́ ìpàdé yìí ti máa ń wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa láti ro ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì, láti ro lágbára, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ìròyìn yìí ti ń ṣẹ̀ wá. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti ní èròǹgbà gidi fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ lọ fún ọdún Kérésìmesì àbí ọdún tuntun. Wọ́n ṣe bẹ́ẹ̀ ní ọdún tó kọjá, ṣùgbọ́n wọ́n fi ìdíyelé sórí owó ọkọ̀ náà ní. Ọkọ̀ wo ni mò ń perí ẹ̀? Ọkọ̀ ojú irin ni o, tírẹ́ẹ̀nì. Ilé-iṣẹ́ tí ń rí sí ọkọ̀ reluwé lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbáradì o fún àǹfààní ọ̀tun fún pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì, gẹ́gẹ́ bí a ti ṣe máa fún yín ní àwọn nǹkan tí ẹ kò lérò, ṣùgbọ́n a tún mú àdínkù bá àwọn nǹkan kan nípa ìrìn àjò yín. Ó ṣeéṣe ká gbélẹ̀ lọ́fẹ̀ẹ́, ó sì ṣeéṣe ká yọwó díẹ̀ lórí owó tẹ́ fi ń wọ ọkọ̀ reluwé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe igbákejì iléeṣẹ́ tí ń rí sí ọkọ̀ ojú irin lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigerian Railway Corporation, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé wọ́n ti pa á láṣẹ fún àwọn ní ọjọ́rú àná ní pé kí àwọn máa gbáradì sílẹ̀ o láti sọ ìròyìn ayọ̀ kan fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìgbòkègbodò ọkọ̀ ojú irin ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àti àwọn èèyàn tí wọ́n fẹ́ rìnrìn àjò lọ síbi tó jìnnà, wọ́n ní ọkọ̀ ojú irin yóò wà ní ìkàlẹ̀ fún gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ láti rìnrìn àjò pẹ̀lú ọkọ̀ ojú irin yìí ní ìparí ọdún tí a wà yìí. Wọ́n wá sọ di mímọ̀ pé lọ́dún tó kọjá, ẹ má gbàgbé pé ìdá 50 ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n yọ kúrò lórí owó ojú irin ọkọ̀ láti fún àwọn èèyàn láǹfààní láti rìnrìn àjò fún ọdún Kérésìmesì pẹ̀lú mọ̀lẹ́bí wọn. Wọ́n wá ní ẹ wò ó, bẹ̀rẹ̀ láti ọjọ́ 21 oṣù tí a wà yìí wọ ọjọ́ 4 oṣù tí ó ń bọ̀ ní ọdún tuntun, àwọn èèyàn púpọ̀ púpọ̀ ni wọn yóò máa jàǹfààní àwọn ètò kan tí àwọn yóò ṣe àgbékalẹ̀ bí wọ́n ṣe jẹ àǹfààní náà ní ọdún tí ó kọjá. Nínú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti Punch síta fún yín láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá láǹfààní láti rí ń bẹ̀, ẹ lọ ṣe bẹ́ẹ̀ kẹ̀ka débẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà tútù pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò Ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Lánàá òde yìí, níbi ìpàdé wọn ni wọ́n ti pe gbogbo àwọn ènìyàn tí wọ́n ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wá o, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín wípé a fẹ́ jẹ́ kẹ́ gbégi dínà àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà ìdàlúrú tí ó máa ń wáyé láti ọwọ́ àwọn èèyàn agbésùmọ̀mí tí wọ́n ń lo èròjà ogun èyí tó ṣe kíni tó lágbára púpọ̀ ní pàápàá jùlọ ní ìpínlẹ̀ kan èyí tí ń ṣe ìpínlẹ̀ Benue lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ló wáyé lẹ́yìn tí ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Aṣòfin Emmanuel Udende, ó sọ ọ́ di mímọ̀ níbi ìpàdé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lánàá. Ó ní ẹ wò ó, ìpínlẹ̀ tèmi ti wá, Benue, nǹkan mẹ́wàá ń ṣẹlẹ̀ níbẹ̀ o. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ṣekú pa tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí nìyí ni mo ṣe ròyìn akẹgbẹ́ mi tó fi mọ́ ẹni tí ń ṣe olórí wa ní ilé ìgbìmọ̀ aṣòfin, ẹ dákun, ẹ dábọ̀, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí kí wọ́n tó di wípé wọ́n máa pa wá ní ìpakúpa. Gẹ́lẹ́ tó sọ eléyìí ni àwọn akẹgbẹ́ rẹ̀ kí lẹ́yìn láti rọ àwọn tí ọ̀rọ̀ náà kàn. Eléyìí ló wá jẹ́ kí wọ́n panupọ̀ láti fi ọ̀rọ̀ léde fún gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò àti àwọn èèyàn tí wọ́n ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà pé ẹ wò ó, ẹ wá ọ̀nà láti ṣe kíni, láti dẹ́kun àwọn ará bíi tí wọ́n gbé èròjà ogun káàkiri, àti wípé ibi tí wọ́n ti ń rí, ẹ lọ ṣe nǹkan síbẹ̀ tó jẹ́ wípé wọn ò ní fi láǹfààní láti máa rí àwọn nǹkan wọ̀nyí mọ́. Eléyìí làwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jíròrò lé lórí lánàá láti fi ohùn léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó di ọ̀dọ̀ ta ni? Ó di ọ̀dọ̀ àwọn ẹ̀yà kan lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ẹ̀yà Ìgbò ní o. Àwọn ọ̀dọ́ wọn gangan ní apá abẹ̀yẹn ni wọ́n tuntun sọ nǹkan mìíràn sí gbogbo àwọn ẹni tí ó wà lẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀dọ́ kan nípa ti ẹ̀yà Ìgbò tí wọ́n pera wọn ní Igbo Youth Progressive Forum ni wọ́n ti tako àbádòfin àtúnṣe owó orí èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ìtakò yìí òun ló wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Comrade Victor Ohunua Uke. Òun ló sọ eléyìí nínú àtẹ̀jáde níbi tó ti bu ẹnu àtẹ́ lu àbádòfin náà, tó sì sọ di pé ẹ wo, àbádòfin yìí yóò ṣe ìpalára fún àwọn èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé kò tíyàn gidigbe sí àwọn àǹfààní tó fẹ́ ti bí àbádòfin yìí wá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ṣé ó yẹ kó wá tún jẹ́ àsìkò yìí tí gbogbo nǹkan gbé owó lérí, tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń kojú àwọn ìṣòro bí ìṣẹ́ àti òṣì, àìníṣẹ́ lọ́wọ́ àti àwọn nǹkan kan tí kò jẹ́ kí wọ́n dúró déédéé nípa ti ohun tí ó yẹ kí wọ́n fi ọ̀rọ̀ ayé wọn ṣe, lẹ́tí wá lọ ń gbé àbádòfin àtúnṣe owó orí jáde lásìkò yìí? Wọ́n tún wá sọ di mímọ̀ pé ẹ wò ó, afurasí pé àbádòfin tí wọ́n ń gbé bọ̀ yìí, wọ́n fẹ́ fi ṣe àǹfààní fún àwọn ẹ̀yà kan, àwọn èèyàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwa ò sì ní gbà ní ohun tí à ń sọ lásìkò yìí ní pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lọ ṣe kíni, kó lọ tún èrò rẹ̀ pa lórí àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn ò ní fi tẹ̀rín tọ̀yàyà ṣe ìtẹ́wọ́gbà àbádòfin yìí o. Wọ́n ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan kó tún ṣe kíni, kó tún wá ìyanjú sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo àwọn aráabí yìí, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ṣùgbọ́n ohun tí wọ́n ń tẹnu mọ́ ni pé ẹ wò ó, àbádòfin àtúnṣe owó orí tí wọ́n ń gbé bọ̀ yẹn, àwọn ò ní gbà rárá o ni wọ́n sọ. Inú ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti láǹfààní láti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn ilé ìgbìmọ̀ àwọn tí ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà CBN tí àwọn náà ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ń fi ọ̀rọ̀ kan léde nípa ti ìgbésẹ̀ kan tó ṣàdédé wáyé lápọ̀dọ̀ tiwọn tí àwọn èèyàn kan fi ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ń fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti da àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá kan nù wípé àwọn èèyàn àwọn ń ti àwọn èèyàn láti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ní tipátipá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní ìlànà Kan ní ilé ìgbìmọ̀ ní ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ pé ìlànà yìí ni ó fi ń gba àwọn ènìyàn láàyè láti ṣe kíni, láti máa ṣe àwọn ohun tí ó wù wọ́n nípa fífi iṣẹ́ lẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn nípa ti ọ̀rọ̀ náà. Nínú ọ̀rọ̀ yìí, ẹni tí wọ́n ṣe ẹni ọ̀gá wọn pátápátá, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláyẹmí Kàdóso, òun ló fi ọ̀rọ̀ yìí léde fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Wọ́n sọ di mímọ̀ pé àwọn aráabí yìí tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wa tí ẹ̀rí tí wọ́n fi ẹ̀yìn tì, kì í ṣe pé à ń fi ipá lé wọn kúrò lẹ́nu iṣẹ́, bí kò ṣe wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó jẹ́ ìlànà tí àwọn fi máa ń yà bàrà kúrò ní ojú iṣẹ́ láì ṣe wípé àwọn lé wọn kúrò. Wọ́n fi eléyìí léde láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan tí àwọn èèyàn ń pariwo káàkiri nípa àwọn mọ̀ọ́mọ̀ àwọn lé àwọn èèyàn kúrò lẹ́nu iṣẹ́ ni o, àbí wọ́n fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ nípa ti bí wọ́n ṣe ń finá mọ́ wọn ní ibi iṣẹ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yànnàná ọ̀rọ̀ yẹn. Ẹ wò ó, ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti yànnàná o. Wọ́n ní àwọn ò lọ́wọ́ sí fífiná mọ́ àwọn èèyàn tí wọ́n ń fi iṣẹ́ lẹ̀ lásìkò yìí àbí àwọn tí wọ́n fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́. Ìlànà kan tó wà nípa tiṣẹ́ wa ni wọ́n ń tẹ̀lé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú kí n lọ síbi tí ìròyìn kan eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, èyí tí ó ṣe kíni, èyí tí ó fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC lórí ọ̀rọ̀ kan èyí tí ó sọ wípé láìpẹ́ láì jìnnà àwa la tún máa gba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ni ó ti sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Abdullahi Ganduje, lórí ìlérí tó ṣe fún àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀ wípé ẹ wò ó, àgbà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun láìpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Nígbà tí Ṣèyí Mákindé yóò sọ̀rọ̀, ó ní wò ó, má sọ irú bẹ́ẹ̀, má sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ o, mẹ́nu kúrò nínú ọ̀rọ̀ yìí, torí ọ̀rọ̀ yìí kò ní ìtumọ̀ sí ẹ lásìkò yìí tó fi ń sọ, torí àwa gangan àwa náà sún àkáwọ́gbéra nígbẹ̀yìn ẹgbẹ́ òṣèlú APC. Ẹ fẹ́ gba ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀ tí láyà rẹ̀, ẹ̀ tí tó bẹ́ẹ̀ láti ṣe kíni, láti wá gba ìpínlẹ̀ méjèèjì yìí. Wọ́n sọ eléyìí ní ìbámu bí wọ́n ṣe gba ìpínlẹ̀ Ondo nígbà tí Lucky Ayédàtiwa tó jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà tuntun níbẹ̀. Nígbà tí Ganduje yóò sọ̀rọ̀ nígbà tí àṣeyọrí náà, ó ní APC ṣéǹjì àbí báwo ni wọ́n ti ṣe ń sọ lásìkò yìí, àwọn ti gba ìpínlẹ̀ Ondo, ibi tó wá kò báyìí ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá, òun náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé ló tún wá dá lóhùn ní kò tutù kò gbóná wípé ẹ wò ó, gbogbo ohun tí wọ́n sọ yìí, ẹ jẹ́ ká fi gbogbo ìsọ̀wọ́ àwọn ará ìlú àti àwa tá jẹ́ gómìnà, ẹ rí bó ṣe máa rí wípé àwa gangan àní fi àyè gba ẹgbẹ́ òṣèlú mìíràn láti wá gàba lé wa ní ìpínlẹ̀ méjèèjì yìí ní ilẹ̀ Yorùbá. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó sọ̀rọ̀ ilẹ̀kùn òpó ọ̀rọ̀ ńlá ni ó ṣe kíni ló fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe alága ẹgbẹ́ òṣèlú PDP, APC, ẹnu mi àgọ́, ìyẹn Abdullahi Ganduje, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Inú ìwé ìròyìn gbogbo mo ti rí, inú ìwé ìròyìn Daily Post ni mo ti kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Àti Emefiele ni à ń sọ tó gba òde kan báyìí. Ẹ tún wá gbọ́ ti gómìnà kan tó ṣẹ̀ fi ipò gómìnà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹlẹ́rìí kan ni wọ́n tún mú lọ sí ilé ẹjọ́ lánàá wípé bàbá ẹ̀yin náà ọ̀rọ̀ kàn yín o, ẹ wá sọ ohun tẹ́ mọ̀ nípa owó ṣíṣe ní ìṣekúṣe ní ìpínlẹ̀ Kwara. Nígbà tí adarí fún ọ̀rọ̀ owó tí ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ẹ̀yẹn alábọ́dé, ẹ̀yẹn Universal Basic Education Commission, Abubakar Azani, ni wọ́n gbé lọ sí ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Kwara ní àná, ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìlú Ìlọrin, olúùlú ìpínlẹ̀ Kwara. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, mo fẹ́ sọ ní gbangba wálé àwọn pé gómìnà wa àná, ìyẹn Abdulfatah Ahmed, owó tó ṣe ní ìṣekúṣe ni ó ń lọ bí 5.7.
8 5.78 billion naira ló ṣe ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Hasan tẹ̀síwájú, ó ní ẹ wò ó, àwọn owó tí wọ́n ṣe ní báṣubàṣu yìí ni wọ́n yẹ fún owó àkànṣe iṣẹ́ kan tó yẹ kó wáyé fún àwọn akẹ́kọ̀ọ́, fún àwọn ilé ẹ̀kọ́ ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ girama káàkiri ìpínlẹ̀ Kwara ní ọdún 2013 àti ọdún 2015. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, àwọn rí pé gómìnà yìí, wọn kò ṣe ojúṣe wọn nípa ti ọ̀rọ̀ owó náà. Wọ́n ní lára àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ti fi sọ di mímọ̀ pé gómìnà, èyí tẹ́ ṣe yòókù díẹ̀ káàtó, ṣùgbọ́n ọkọ̀ etí ìkún sí àwọn láìmọ̀ wípé ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lówó ni ẹnì yìí fi ọ̀rọ̀ náà ṣe nígbà tí ó ń kà ní ilé ẹjọ́ ní àná òde yìí. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan gómìnà yìí ni pé ó tún jí owó tó yẹ fún àwọn òṣìṣẹ́, àwọn olùkọ́, owó tó yẹ kó fi san sálárì, tó yẹ kó fi san owó oṣù fún wọn, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún kó sápò. Ẹ wò ó, láti ọdún tí a wà yìí gangan, oṣù kẹwàá ọdún tí a wà yìí ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti ń bá gómìnà àná Abdulfatai fà á, gẹ́gẹ́ bí àjọ EFCC ti ń ṣe agbátẹrù ọ̀rọ̀ náà, tí wọ́n ti ṣe ń gbé lọ gbé bọ̀, tí wọ́n sì ń fi ẹ̀sùn ṣíṣòwò ìlú ní ìṣekúṣe kan gómìnà yìí. Ẹ wò ó, ọ̀rọ̀ tuntun gbẹ́ báàbò mìíràn yọ àwọn tí Emefiele, ọwọ́ tún bá gómìnà àná ní ìpínlẹ̀ Kwara lẹ́yìn tí àṣírí rẹ̀ tún tú nígbà téèyàn kan sọ di mímọ̀ pé 5.78 billion ní gómìnà yìí tún ṣe ní ìṣekúṣe, owó tó tọ́ sí àwọn òṣìṣẹ́. À ó mà ṣe o, Ọlọ́run gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sí inú ìwé ìròyìn yìí kẹ́yìn náà rí àǹfààní láti kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ó di ọ̀dọ́ Èpòbòlò, ẹni tí ń ṣe gómìnà tuntun ní ìpínlẹ̀ wo, ní ìpínlẹ̀ Ẹdó. Òun náà ni wọ́n ti sọ di mímọ̀ ní orúkọ rẹ̀ wípé gómìnà yìí ó mà tuntun ṣe àwọn nǹkan fún àwọn ọba lọ́ba ní ìpínlẹ̀ rẹ̀. Àwọn ọba yìí tí wọ́n ti ipa ẹsẹ̀ gómìnà àná, ìyẹn Godwin Obaseki, bọ́ sí ipò wọn ní gómìnà yìí ló ti wá sọ di mímọ̀ pé òun ti ṣe kíni, òun ti yọ àwọn ọba aládé kan, òun ti yọ wọn kúrò ní ipò wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀, wọ́n ní ìpè yìí ní ó ń wáyé léraléra nígbà tí àwọn èèyàn ń sọ fún gómìnà yìí pé ẹ wò ó, ẹ yọ ẹni yìí kúrò, ìdí bó ṣe dé ipò aláṣẹ, bó ṣe dé ipò ọba ní ìlú àwọn kò dùn mọ́ àwọn nínú. Eléyìí ni wọ́n jọ jíròrò nígbà tí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà náà ní àná òde yìí, nígbà tí wọ́n sọ di mímọ̀ pé gómìnà Godwin Obaseki ní kò tẹ̀lé ìlànà láti ṣe kíni, láti yan àwọn ọba kan sí ipò, èyí tí wọ́n fi gbé ọba náà sí ipò. Níbi tọ́rọ̀ wá dédò yìí, àwọn èèyàn yìí ni wọ́n ti wá rọ ẹni tí ń ṣe gómìnà tuntun, ìyẹn Èpòbolo, wípé àǹfààní rèé láti tètè yí ọba náà nídìí kó kúrò ní orí ipò náà fún àǹfààní àwọn èèyàn kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀, Èpòbolo ló wá fi dá wọn lójú pé ẹ̀yin ará Òkè Pẹ́là, ẹ ṣe kíni, ẹ farabalẹ̀, gbogbo ohun tó bá yẹ kí n ṣe mí tí lè sọ di mímọ̀ fún yín pé mo máa yọ ọba yìí kúrò ní ipò, ṣùgbọ́n àlàáfíà ìlú yín àti ìpínlẹ̀ tèmi gangan tí í ṣe ìpínlẹ̀ Ẹdó, òun ló jẹ mí lógún. Èpòbolo wá sọ wípé lótìtọ́ àti lódodo inú òun bàjẹ́ látàrí àwọn ìṣẹ̀lẹ̀ ikú èyí tí òun gbọ́ pé ó ṣẹlẹ̀ látàrí ọ̀rọ̀ yìí. Ó ní ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, màá rọ̀ yẹn, jẹ́ ká fi ààyè fún àlàáfíà láti jẹ́ ká rí ojútùú sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Òun ni ọ̀rọ̀ tí gómìnà yìí sọ láti fi dá àwọn aráabí lójú pé ẹ wò ó, iṣẹ́ ìwádìí yóò bẹ̀rẹ̀, bóyá mo máa yọ ọba yìí lóyè àbí mo ò ní yọ kúrò lórí oyè. Ẹ jẹ́ ká máa wò bọ̀. Inú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn The Nation, àwọn náà gbé ìròyìn yẹn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Kí n tó tẹ̀síwájú, ẹ wá gbọ́ eléyìí tí Fẹ́mi Fálànà tó sọ lórí ti ọmọ Yorùbá tí wọ́n lọ fi ọwọ́ òfin gbé. Ṣùgbọ́n kí n tó mú ìròyìn yẹn wá fún yín àti àsọtẹ́lẹ̀ láti Pásítọ̀ Enoch Adébóyè tó sọ ní ilẹ̀ Yorùbá, ọpọ́n ti fẹ́ sùn kàn ó. Ẹ jẹ́ kí n dá tọ́mì, tí n bá dé kí n wá yànnàná ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, Ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí ni màá ti máa tẹ̀síwájú níbi tí mo roko tì sí. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí níbẹ̀ la gbọ́dọ̀ ti tẹ̀síwájú gẹ́gẹ́ bí ó ṣe wà ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín nípa ti ìròyìn kan tí mo ṣẹ́nu pò lé lórí nípa ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Délé Fárótìmí, ẹni tí wọ́n lọ fi ọwọ́ òfin gbé ní ìlú Èkó tí wọ́n sì gbé lọ sí ìpínlẹ̀ Èkìtì láti lọ máa jẹ́jọ́ kan tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn kan èyí tí wọ́n fi kàn wọ́n pé ó ṣe bẹ́ẹ̀ ó ba ẹni tí ń ṣe alága ilé ìfowópamọ́ UBA lórúkọ jẹ́. Àtìgbà náà láti wọ́ ó ní ilẹ̀ Yorùbá nípa ti ọ̀rọ̀ Délé Fárótìmí. Lánàá òde yìí ni mo sọ di mímọ̀ fún yín wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn náà fi ohùn léde nígbà tí wọ́n sọ wípé láíláí ohun tó ṣẹlẹ̀ yìí àwọn ò ní fi àyè gbárù kan bẹ́ẹ̀ yìí, àti wípé àwọn fi àsìkò tí àwọn fi sọ̀rọ̀ náà jáde wípé ẹ fi Délé Fárótìmí sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n fi ọ̀rọ̀ yìí léde fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, ẹni tó wá jẹ́ gbajúgbajà agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó mọ̀ nípa ti jíjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà, Fẹ́mi Fálànà, òun náà ló ti sọ tiẹ̀ wípé ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ yìí ó ti dà wípé ejò ti fẹ́ máa ní ọwọ́ nínú nípa ti ohun tí ó ń ṣẹlẹ̀ lórí ti Délé Fárótìmí. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà léde láti ìlú Èkó, ó wá tún fi ẹ̀sùn kankan ìpínlẹ̀ Èkó wípé ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ yìí ó ti fẹ́ máa ṣe kíni, wọ́n ti fẹ́ máa gbàbọ̀dé fún ilẹ̀ Yorùbá o. Ẹni tí ó sọ ọ́ di mímọ̀ ìyẹn Fẹ́mi Fálànà, ó ní òun pe àkíyèsí àwọn iléeṣẹ́ ọlọ́pàá sí àkíyèsí nígbà tó pagi ìkìlọ̀ fún wọn wípé ẹ wò ó, ọ̀nà tẹ́ fi lọ gbé Délé Fárótìmí ó jẹ́ ọ̀nà tí kò bá òfin mu, kò lè yẹ kó máa rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí nínú àtẹ̀jáde èyí tó fi léde fún àwọn oníròyìn ní àná òde yìí. Ó ní láì bẹ̀rù, mo láyà, mo ní ìgboyà láti sọ di mímọ̀ wípé ìpínlẹ̀ Èkó ó wà lára àwọn ìpínlẹ̀ méjì lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n máa ṣe kíni, tí wọ́n máa ń fi ààyè gba ọ̀rọ̀ tí ò nítumọ̀ wípé wọ́n fi orúkọ wọn ba èèyàn lórúkọ jẹ́, wọn ò ní wá iṣẹ́, wọn ò ní ṣe iṣẹ́ ìwádìí wọn, wọ́n á sì bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan tí ò nítumọ̀ lórí ọ̀rọ̀ náà. Ó wá pè fún ìtúsílẹ̀ Délé Fárótìmí gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà ti ṣe pè fún ìtúsílẹ̀ rẹ̀. Ó ní ẹ wò ó, mo lè fìdí rẹ̀ múlẹ̀ fún yín pé Délé Fárótìmí yìí ni wọ́n fi ọwọ́ òfin gbé ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ìṣẹ́gun lórí àwọn ọ̀rọ̀ kan èyí tí ó ní ṣe pẹ̀lú bíba ẹni lórúkọ jẹ́ èyí tí wọ́n fi kan arákùnrin yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, gbogbo èyí tí wọ́n ń ṣe yìí, mi ì sọ wípé wọ́n ṣe dáadáa o, ṣùgbọ́n àwọn kankan wà tí kò yẹ kó máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àsìkò yìí. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n ohun tó ń tẹnumọ́ ni wípé ẹ bá ẹ filẹ̀ ẹni yìí tí ń ṣe Délé Fárótìmí, àníkẹ́ filẹ̀ lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn èyí tí olùjáde ní àárọ̀ ní láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ìyẹn Fẹ́mi Fálànà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lọ sí ọ̀dọ̀ Pásítọ̀ Enoch Adébóyè. Àsọtẹ́lẹ̀ nǹkan tí wọ́n tún sọ, ẹ wá gbọ́ àsọtẹ́lẹ̀ yìí o, eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lágbára púpọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ń di mímọ̀. Ẹni tí ń ṣe Olùdarí ilé ìjọsìn, alábòójútó ilé ìjọsìn Ìràpadà RCCG káàkiri àgbálá ayé, ìyẹn Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè ni wọ́n tuntun sọ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ wípé ẹ wò ó, ilé ìjọsìn RCC ni wọ́n ti wà lójú ọ̀nà ní ilẹ̀ Yorùbá láti tún pèsè ọba aládé mìíràn ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni àmì òróró Ọlọ́run yìí, ìyẹn Pásítọ̀ Enoch Adébóyè, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níṣe ni ẹni tí wọ́n fà lọ́wọ́ sókè láti dé ipò Ọwá Ọbọ̀kún ní ìlú Ìjẹ̀ṣà ni ó ṣeéṣe kó wá láti ilé ìjọsìn RCCG ní orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn tí ọba tó wà ńbẹ̀ tó wàjà, ìyẹn Ọba Adékúnlé Arọ́mọláràn, ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó lọ darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ ní oṣù kẹsàn-án ọjọ́ 12 ọdún tí a wà yìí. Nínú ọ̀rọ̀ náà ni ẹni tí wá ń ṣe olórí, ẹni tó dàbí pásítọ̀, gbajúgbajà pásítọ̀ Enoch Adébóyè ni ó fi wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ibi tọ́rọ̀ dédò yìí, ó ti dá àwa lójú dáadáa wípé ẹni tí ó ṣeé ṣe kó bọ́ sí ipò náà ni yóò máa wá láti inú ilé ìjọsìn Ìràpadà RCCG nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Báyọ̀ Adéyòkúnnù, òun ni ó ti di ẹni tí jẹ́ pé ó ń léwájú gẹ́gẹ́ bí ẹni tí ó ṣeé ṣe kó gba ipò aládé náà ní ìlú tí à ń wí yìí tó wà ní ìlú Ìjẹ̀ṣà. Adéyòkúnnù yìí, òun ni ó fi ọ̀nà kan àbí ọ̀nà kejì ǹjẹ́ ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí sí Pásítọ̀ Enoch Adébóyè, ẹni tí ó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè United States, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ má gbàgbé o ń pé ẹni tó jẹ́ ọba ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn Ọba Àfọlábí Ghandi Ọláoyè, ni ó ti kọ́kọ́ dé ipò ọba ní ìlú Ògbómọ̀ṣọ́, ẹni tó sì jẹ́ ọmọ ilé ìjọsìn RCCG. Eléyìí ló ti wá fi hàn wípé ó dà wípé Pásítọ̀ Adéyòkúnnù òun gangan ló kàn ó gẹ́gẹ́ bí ọba Ọwá Ọbọ̀kún ti ìlú Ìjẹ̀ṣà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe Pásítọ̀ Enoch Adébóyè ní pé ẹ wò ó, ó dàbí wípé àwa ló tún kàn báyìí o nípa ti ipò ọba ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí bàbá yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni ó dá lórí àsọtẹ́lẹ̀ àbí ọ̀rọ̀ kan èyí tí Pásítọ̀ Enoch Adébóyè sọ ní ilẹ̀ Yorùbá ní pé àwọn lọ́kàn o láti máa pèsè àwọn ọba lọ́ba ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ eléyìí sí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní? Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Aṣọ di mímọ̀ fún yín lánàá ní pé àwọn èèyàn kan tí inú bí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbé òkú àgbẹ̀ kan èyí tí wọ́n ṣekú pa ni wọ́n gbé lọ sí ọ̀dọ̀ ọba kan, ààfin rẹ̀. Wọ́n gbé lọ síbẹ̀ láti lọ fi èròǹgbà wọn hàn pé sẹ́ ohun tó ń ṣẹlẹ̀ nílùú ìlú wa yìí, inú wa ò dùn sí, ayọ̀ wa ò kún rárá rárá nípa ti bí wọ́n ṣe ń ṣe ikú pa àwọn àgbẹ̀ wa lọ́nà kò tọ́. Níbi tí ọ̀rọ̀ wa dé dò yìí, mo láyọ̀ láti sọ fún yín wípé wọ́n ti sọ di mímọ̀ fún wa láti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ọwọ́ ti bá ọ̀kan lára àwọn tó ṣiṣẹ́ láabi yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Yẹ́misí Ọ̀pálọ́lá, ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn pé lótìtọ́ àti lódodo àwọn ti rí ọwọ́ tó afurasí kan tí ó dàbí wípé òun náà lọ́wọ́ sí ikú àgbẹ̀ náà èyí tí ó wáyé ní ìlú Ògbó. Ìyẹn ni tí wọ́n pa sí ní Síkírù Ọ̀nàọlápọ̀, òun ni wọ́n pa sínú oko rẹ̀ ní Òkè Ètùtù ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n wá sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ní pé ẹ wò ó, lẹ́yìn tí a rí fọ́nrán yẹn tó ń jà rìnrìn káàkiri níbi táwọn èèyàn ti ń gbé òkú lọ sí ààfin ọba aládé, tírú eléyìí ò sì gbọdọ̀ ṣẹlẹ̀ ní ìpín ní láàrin ìlú kan, ló wá jẹ́ kí àwọn gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n àti wípé wọ́n ti pe àkíyèsí gómìnà, ìyẹn gómìnà Adeleke. Wọ́n ti pe àkíyèsí ẹ̀ wípé ìdájọ́ òdodo làwọn fẹ́ lórí ẹni yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dẹ́ ẹ̀mí rẹ̀ légbodò.
Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ẹ wò ó, àti ṣe àṣeyọrí díẹ̀ àti ṣe é délẹ̀ dáadáa torí pé iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́, a sì máa rí ọwọ́ tó gbogbo àwọn agbésùmọ̀mí, àwọn agbébọn yìí tí wọ́n ṣekú pa arákùnrin yìí lọ́sàn-án gangan. Àwa tó sọ di mímọ̀ sí iwájú nígbà tí wọ́n rọ gbogbo àwọn ọmọ onílùú ní pé níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ wá, ẹ lọ farabalẹ̀, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwa náà á ṣe ohun tó yẹ ká ṣe láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó nítumọ̀ nípa ti ọ̀rọ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ìdájọ́ òdodo tó dàbí pé ó ti fẹ́ máa fi ojú hàn lórí àgbẹ̀ tí wọ́n ṣekú pa tí wọ́n sì gbé òkú rẹ̀ lọ sí ààfin ní ìlú Ìrú ní ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín níbi tí mo ti máa fi máa káàdì rẹ̀ nílẹ̀ wípé tọkọtaya kan ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ kan níbo ní ìpínlẹ̀ Èkó ní eléyìí ti ṣẹlẹ̀ o. Gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ tí àwa náà sì ṣe kí ni ta fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ilé ẹjọ́ kan tí ó fìdí kalẹ̀ sí ìlú Ìkẹjà, ilé ẹjọ́ gíga ni o, ni wọ́n ti fi ọjọ́rú àná ṣe bẹ́ẹ̀ rán tọkọ-tìyàwó kan, Harry Onyaweni àti Olúwakẹ́mi Ọ̀dẹ́múyìwá. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti tí wọ́n lọ sí ilé ìjọsìn kan tí wọ́n pè ní Temple International Church. Àwọn méjèèjì, adájọ́ àgbà ìyẹn Mojísọ́lá Dàda, òun ló ti wá sọ wípé àwọn méjèèjì yìí tọkọ-tìyàwó ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ni wọ́n wá pa á láṣẹ wípé àwọn méjèèjì yìí ni kí wọ́n ṣe kí ni, kí wọ́n lọ fi sí ọgbà àtúnwàṣe lórí ẹ̀sùn wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn kan lílu ènìyàn ní jìbìtì owó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ wọn lọ́rùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ní báyìí wọ́n ti ní pé wọ́n ṣeéṣe kí wọ́n rán wọn lọ sẹ́wọ̀n àbí kí wọ́n má rán wọn lọ sẹ́wọ̀n látàrí pé iṣẹ́ ìwádìí ò ti parí. Tí wọ́n bá rí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí, ẹ wò ó, wọ́n máa rán wọn lọ sí ẹ̀wọ̀n ní o, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Ẹ wò ó, bó ṣe máa jẹ́ láàárọ̀ òní òun náà nìyẹn. Ó yá, ẹ jẹ́ ká wá ṣe bẹ́ẹ̀ ká kàn sí ọ̀dọ̀ ẹ̀yin aráalé. Báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan èyí tí a ti láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín? Ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti dé sórílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn èèyàn kan sọ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń rìnrìn àjò jù. Ṣé ìrìn àjò tí wọ́n ń rìn yìí ṣó ti ní ìtumọ̀? Ìparí ọdún la wà yìí, ṣó ti ní ìtumọ̀ lápò ọ̀dọ̀ tiyín àbí kò tí ì ní ìtumọ̀ lápò ọ̀dọ̀ tiyín? Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé èyí tó sọ sí Abdullahi Ganduje, alága ẹgbẹ́ òṣèlú APC, kí lẹ rí sí? Wọ́n ní àwọn fẹ́ gba ìpínlẹ̀ kíni, àwọn fẹ́ gba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀rí bí gómìnà yìí ṣe fi wọn lésì wípé láíláí, ẹ̀yin àti tani níwájú tani ló fi ọ̀rọ̀ náà ṣe pé ẹ lè rí ìpínlẹ̀ méjì yìí gbà ní ilẹ̀ Yorùbá o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sọ́ọ̀dọ̀ ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe Pásítọ̀ Enoch Adébóyè èyí tí ó sọ wípé àwọn ọmọ ilé ìjọsìn rẹ̀ RCCG ní ọpọ́n súnkàn láti máa ṣe kíni, láti máa jẹ ọba ní ilẹ̀ Yorùbá látàrí ọ̀rọ̀ ọba kan tó wáyé tí wọ́n fi sọ di mímọ̀ wípé ọmọ ilé ìjọsìn rẹ̀ ló tún kàn lẹ́yìn tí ìlú Ògbómọ̀ṣọ́ ọba Ghandi Ọláoyè lẹ́yìn tóun náà jẹ ọba ní ilẹ̀ Yorùbá. Ó tún ṣẹlẹ̀ ní ìlú Ìjẹ̀ṣà ní apá abìkan wípé ó tuntun ń rúgbó bọ̀, ọmọ ilé ìjọsìn RCCG ló tún fẹ́ bọ́ síbẹ̀. Kí lẹ rí sí irú ọ̀rọ̀ yìí? Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá la máa mọ ìrì àti ohun tí ẹ̀ ń ṣe fún wa. Bẹ́ẹ̀ la ṣe máa bàdé ní àárọ̀ òní. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section ohun tá a bá jìjọ wò gígùn ní gún ṣíwò ìwòrìwò, ohun tá a bá jìjọ wò gígùn ní yóò gún. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Ẹ jẹ́ ká jọ gbéyẹ̀wò lórí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tàti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ má gbàgbé o Bá wa pín dé ibi tó yẹ kẹ́ pín dé, kó lè rí bó ṣe yẹ kó rí, kó lè mọ bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáláyé. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀ kólókó àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.